Karimo ti sọ̀rọ̀ fún ẹ̀ náà. Ṣé fún ìpè mi ni Karimo wá sọ̀rọ̀ fún sí máa ní ẹ jẹ́ àwa fi ṣe distraction? No. I might as well call Karimo and Baba sẹ́yìn. Ah, Baba o, bí bàbá ò bá tẹ̀ ti gbọ́ gọ́ngbà yẹn. You want to now make a mountain out of that. Start cashing out. Start making part 1, part 2, part 3. For nonsense. For nonsense. Nonsense talk. Tí ò tiẹ̀ sínú justice for Mohbad. It's too much for her now. Let's ẹ jẹ́ ká sọtọ́. Making mountain out of a mole. You can imagine. Fine, Karimo came to you. Ẹ jọ ń gbéra yín mọ́ra. Fair enough. Bẹ́ẹ̀ kálukú ṣe máa act sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ah, Karimo, mo ti gbọ́ gbọ́ nǹkan tó sọ. Okay, má bọ̀. Àṣàgbàlagbà pàápàá. Do we have to make it public just because you want them to pepper àwọn Wùnmí? Kí ló kàn mí tó bá pepper ara wọn? Àdí family problem wọn nìyẹn. Family problem tèmi ni pé èmi náà, èmi àti family mi náà à ń jà. So gbogbo tí Karimo ń sọ pa family yẹn, èmi family mi ṣe fẹ́mi náà dáadáa. Ṣe rí mi kí wá sọ̀rọ̀ family mi rí? Ẹ kàn máa gbọ́ tí wọ́n máa sọ fún yín pé àwọn wèrè family, àwọn family òṣì kan. Àbí ṣé mo wá sọ̀rọ̀ wọn rí? Ṣé mo sọ̀rọ̀ family mi rí? No! Because àfi tí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tẹ́ bá fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe Ọlọ́run, lẹ máa sọ pé yẹn kò sí wẹ̀ family wa. Ó máa ṣẹlẹ̀ family. Gbogbo pé ìyá Wùnmí like Wùnmí ju Karimo lọ yẹn, ó ń ṣẹlẹ̀ nínú family dáadáa. Ẹ̀yin ìyá àti bàbá tẹ̀ ń wò mí, ó máa lọ́mọ yín kan tẹ̀ máa like ìjọ ẹ̀kọ́ ní fẹ́ ṣọ́ ẹ̀ sí wọn ni. So gbogbo etí Karimo wá ń sọ tó ń ṣe kí ló kàn mí? Karimo gbá Wùnmí létí, kí ló kàn mí? Mo ti gbá àbúrò mi létí rí náà. Ẹ̀gbọ́n mi ti gbá mi létí rí náà. So ṣé yẹn ni ká wá fi ṣe topic, ká wá pa nǹkan tó ń ṣe wá gangan 11 months? Ẹ fura ní ẹ wo gbogbo àná yẹn. Yesterday was so toxic. Ọ̀rọ̀ Karimo lẹ̀ ń sọ. Àná dẹ̀ ló pé 11 months gbáragodo tí Mohbad kú. Ẹ wá wo nǹkan tí Karimo torí burúkú tó gbé wá tó wá fi distract wa. Àná náà pa Mohbad, àná ló pé 11 months. No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. Because bá something wá ní ẹ Jésè sọ̀rọ̀ jù. Okay, Karimo pè ẹ́, ó kó gbogbo evidence fún ẹ. Àṣàgbàlagbà. Bàbá ẹ wá. Mo sọ pé ká lẹ́yìn lọ pé bàbá yẹn sí kan. But nísìn ẹ ti gbé gbogbo ẹ̀ síta. Àwọn kò like ẹ̀, àwọn kan like ẹ̀. Bàbá ẹ wá, ọmọ etí bẹ̀bẹ̀. Then let Karimo go and, you know, go and find peace with her conscience. Karimo, ó ti marry. Fi gbogbo ẹ lẹ̀, ó ti go, just go. We don't need. Ó tí sọ, àní kó mú kú tó pa Mohbad síta gan. Lọ fún Wahab ní kò kàn wá. Why? Mohbad pé 11 months lánàá. Topic Karimo la wá ń sọ. Ṣebí throwback ló jẹ́ ká máa ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Okay, today, thank you. Today ni 12. Ẹ ṣé. Bringing Karimo now is just putting distraction, division láàrin àwọn speakers. Why is this lady always doing this? Ìwọ ló sọ pé owó òótọ́ náà ń jọ sí, ó dàrú mọ́ wa lójú, ó tún ti gbé Karimo wá sí. Why? Everybody should just dey their day. They should just dey their day níbi tá a bá dé. Today is 11th. 12 lọ, 11 ló kú, Wùnmí kàn ń tọ́ra ẹni. 11 ni Mohbad kú. Ìyá Mohbad sọ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Àìmọye àwọn ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ mi máa sọ fún mi, máa kọ́ pé wo ìyẹn kọ́ ló bá wa ń sìn. Ìyẹn bọ́ kọ́ ló bá mi lóòótọ́ dẹ̀ ni. Bí bàbá yìí ṣe máa gba justice tí òfin ní jìyà gbé, ọmọ ẹ̀ wà láyé kò rí ìtọ́jú. Ó tún kú náà. Ẹ mọ̀ pé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ gan. Tá bá ti gba justice sísìn, èmi ò ṣèyàn bẹ́ẹ̀, àwọn èèyàn mọ̀ mi dáadáa. Máa ń check on èèyàn dáadáa. Bí bàbá yẹn ṣe wà yẹn àti di family. Mi ìfẹ́ mọ nǹkan tó lè ṣe. Ó ti di family mi. So tá bá gba justice lé nìkan, mo ì máa check on him. Àbí kò yẹ yín? Àwọn apá bàbá tí apá justice for Mohbad tí ẹ wá sọ di justice for Karimo. Àwa bọ́ta wèyí, àwa máa ṣe ẹ ó tún ti bọ́ta, ẹ jẹ́ ká lọ wò wò tá a dín.
Kàkà kan ní kó wá force mi kí wọ́n gan, máa yọ gbogbo data orí chat kìíní mi. Èyí tí mo wá sọ fún yìí gan, wọ́n sọ fún mi. Chat yẹn wà lórí fóònù mi. Àtànú lọ ti send ẹ̀sìn gbà tí mo ń bọ̀ láti London sí mo ṣẹ̀ṣẹ̀ ń kà. Inú bí mi tí ẹ fẹ́ wò. Exactly. And this person we are talking about kò ń sọ̀rọ̀ justice mọ́. Ṣé wọ́n ti pé gbà tó dé láti Èkó for a long time kò dá sí justice mọ́. Ṣé kí nǹkan tó máa ń bí mi inú fún wọn nìyẹn? Ẹlẹ́ẹ̀dá sí justice. So why is she now bringing Karimo? Are you not getting it? Kò dá ẹ̀ rántí pé kò dá sí justice mọ́ ni. Kò dá sí mọ́. Tó bá ti ṣẹ́ ní little thing fún wọn, wọn náà ò dá sí mọ́. Ẹjọ́ Ọlọ́run ni. Bébí kò dá sí mọ́ lọ́la. Ọlọ́run á gbé lómi ìdìde tó máa dá sí. Àbórí orí wa dá kí n má sọ mí. Tèmi kan bá ní mo ṣe mọ́ lẹ́yìn, Ọlọ́run á gbé lómi dìde. Wọ́n wá mú, wọ́n wá mú, wọ́n wá mú. Tó bá tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, wọ́n wá pa justice sí. Kí ni bàbá ṣe fún? Kí ni bàbá mú ìwà ṣe fún? Tó bá dẹ̀ dé kò lọ sọ pé kó má dá sí mọ́. Kò dá sí mọ́ náà. Ó kọ̀ wáyà lẹ́nu ìgbà tó sọ pé ẹ ó lọ ń gbé Kàrímọ́ lọ ń bẹ̀bẹ̀ kan. Ẹlòmíì máa sun ẹ̀jẹ̀. Ẹ má gbé ẹkún òṣì kẹwàá máa sún sórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn òkóṣì yẹn jẹ́ ikú tó pa Mohbad là ń béèrè o. Kò dá sí mọ́ náà. No, tell me that I'm telling lies. Ó wá ti rí nǹkan tó tún rẹ́ fi wọlé sí yín lára. Wọ́n wá lọ gbé Kàrímọ́ olórí burúkú kan. Ìyẹn tó yẹ pé tóun àti Wùmí ò bá jà, kò ní gbé gbogbo ìyẹn síta fún wa. Aṣíèrè. Wùmí ló ní kó ṣe báyìí. Ṣé Wùmí ló ní kó lọ bá Pọ́ǹṣì kó sọ pé kọ́ ni ìyá Mohbad ń pa? Ṣé Wùmí ló sọ pé kó bọ́ta kó sọ pé Mohbad yí lórí, Mohbad síkì, ìwọ ló ń fún lógùn? Àbórí gbó orí ẹ burú Kàrímọ́. Àwa wítọ́ ní kí n má bù ẹ̀mí ìfẹ́ bú ẹ tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ìyá Mohbad tó lọ gbé tó sọ pé ìyá Mohbad abiyamọ tòótọ́ ni, olórí burúkú. Òun pé ìyá Mohbad lábiyamọ tòótọ́, ó dẹ̀ ń bú ìyá ẹ̀. Kí ni ìyàtọ̀ ìyá Mohbad àti ìyá ẹ̀? Ṣe rí pálábò sí di Kàrímọ́ yìí? Mo ti sọ fún yín, ó ń prepare fún yín ni. Ìyá Mohbad ló ń gbé bọ̀ next. Àní kò ní jọ mí lójú tí gẹ̀yẹ́ bá ti ń bá ìyá Mohbad sọ̀rọ̀. Òun bú ìyá tiẹ̀. Ó gbọ́ gbogbo nǹkan tó ìyá Mohbad ṣe fún Mohbad. Ó dẹ̀ ń sọ pé ìyá Mohbad abiyamọ dáadáa ni. Kàrímọ́ orí ẹ̀ ti burú. Ó tí ra. Mo sọ fún yín pé Kàrímọ́ ń tọ̀ yín ni. Kò mí ní ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn sẹ̀. Tó bá lè sọ pé ìyá Mohbad abiyamọ gidi ni. Ó dẹ̀ ń bú ìyá tiẹ̀. No, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ Jùmọ̀kẹ́ àti ìyá Mohbad àti Ṣàṣàngélé? Àfòbògbà kòtò ọ̀hún. Ẹ jọ̀ọ́, kí ni difference Ṣàṣàngélé àti àfòbògbà kòtò ọ̀hún àti Jùmọ̀kẹ́? Òun bú ìyá ẹ̀. Ó dẹ̀ ní ìyá Mohbad ìyá dáadáa. Ṣe rí pé hypocrite làwọn people yìí? Àbẹ́ ẹ̀gbọ́n mi ni, ẹ̀yin tẹ́ ń wò mí. Kí ni ìyàtọ̀ Ṣàṣàngélé àfòbògbà kòtò ọ̀hún? Kí ni ìyàtọ̀ ẹ̀ àti Jùmọ̀kẹ́? Same ni wọ́n á dá fún yín. So Kàrímọ́, o lè búyà ẹ̀, o jẹ́ pé Ṣàṣàngélé ní ìyá dáadáa, o ní kúre. O tí rẹ dé, mo mọ̀ pé omi ní ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn. O ní mission, ìwọ ló fẹ́ lò. Ìwọ ló fẹ́ lò kó wá da justice rú. Olórí ibú ni ẹ́. Problem wà tàbúrò ẹ̀ nìyẹn. Àti ìyá ẹ̀ lórí burúkú ẹ̀yin ọmọ Àwùsá. Ẹ lọ sí ọ̀tẹ̀ àárín ara yín. Problem family yín nìyẹn. Gbogbo ala ní family problem tiwa. Ẹ má kó sí mọ́ justice for Mohbad tá à ń wá. I love you all so very much. Kò yé mi. Birds of the same feather. Òun búya ẹ̀, òun celebrate ìyá Mohbad. No, make it make sense, Karimo. No, ẹ bá mi bí ẹ wọ́n ní sọ pé ìyá Mohbad is a nice woman. Make it make sense. Òun bú ìyá ẹ̀. Òun ṣépè fún ìyá, òun ṣépè fún ìyá ẹ̀. Òun gbé ìyá Mohbad mọ́ra. Ẹ ti rí pé kò tí ready láti sòótọ́. Ó yìí wà ní òkùnkùn. Tó bá yìí ń gbé ìyá Mohbad mọ́ra, tí Karimo bá yìí ń gbé ìyá Mohbad mọ́ra, ó yìí wà ní òkùnkùn. Mo dẹ̀ ń sọ fún yín sí pé ìyá Mohbad ló ń gbé bọ̀ next. Ìyá Mohbad ló ń gbé bọ̀ next fún yín. Ẹ túgbà yẹn mọ́ra. Ìyá Mohbad náà tún jáde, a tún sọ nǹkan tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀. A tún wá sọ pé àdúrà ò mọ̀ ń pa ẹ̀, ẹ̀ tún fàdúrà mọ́ra. Ṣé ká fi justice sílẹ̀ ni? Ṣé ká fi justice sílẹ̀ ni? Ẹ̀yin pọ́n ti gbé wa kó lórí justice gangan. Bàbá ò bá Kàrímọ́ jà o, kẹ kórí burúkú dànù, kẹ yí pé bàbá oníbàbá lẹ́yìn. Ẹ wá ń pe bàbá lẹ́yìn, ẹ fẹ́ gbé Kàrímọ́ sórí fóònù fún. Ẹ pé àwọn kan wicked ṣá. Ẹ pe bàbá lẹ́yìn. Àbòsí ìdán ni. Àbòsí ìdán ni. Mi ní pé bàbá lẹ́yìn orí íńtánẹ́ẹ̀tì máa ti pè kí gbogbo yín gbọ́. Tí bàbá ò bá dẹ̀ fẹ́ dá lóhùn, máa ní bàbá ò gbọ́ o. Why calling that man behind?
Àbí kò yé yín? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa dúró dọ̀là, a máa kọ́lẹ̀. Bàbá kẹ̀, ṣé bàbá mi tẹ̀ bí bàbá gan ò sí níbi fóònù? Bàbá ò sí níbi fóònù. Ṣé ń gbọ́ mi? Máa rí yín lọ́la jàre. Wọ́n tíra ìta Àbújá. Ẹ̀rí pọ́ ọmọ Àbújá yẹn náà sí ẹ̀ pé kí ló yẹ pé àwọn alábòsí àwọn bíi kà orí platform yẹn ló máa ti entertain wọn. Ṣé gbogbo yóò fura ṣá? Ẹ wọ́n mọ wèrè àyàmí nǹkan olórí burúkú yẹn náà. Orí platform yẹn náà ló ti lọ parọ́ mọ́ bàbá. Tó ní bàbá àti bọ̀dá Múyìwá ló set òun up. Ẹ ti gbàgbé ni. Tó yẹ pọ́kọ ẹ̀ ọkọ ẹ̀ gangan ọlọ́pàá sọ fún pé monarch Èkó ló ní problem pẹ̀lú ẹ̀. Bọ̀gbà tí àyàmí ká máa lọ sí platform ẹ̀, bọ̀dá Múyìwá àti bàbá ló parọ́ mọ́ bẹ́ẹ̀. Ó ti dé pé òun ló máa entertain àwọn olórí burúkú èèyàn lórí platform ẹ̀ náà. Why? No, tell me why. Ẹ wà àyàmí ká náà ibẹ̀ ló wà tọkọ ẹ lọ pè sí. Tó máa ń parọ́ mọ́ bọ̀dá Múyìwá àti bàbá. Ẹ fura o, mo sọ fún yín pé yàn lọ ó dé, ó ń celebrate Elégùṣì àtìyàwó ẹ̀. Wo àánú yín ṣe mí, èmi òkúkú ní báyìí dá sí. Ẹ jẹ́ kébì ṣáà rárá wà láyé mi, ẹ má wàá preach fẹ́mi, ẹ má wàá sọ nǹkan fẹ́mi. Anything tó bá fẹ́ sọ pé jọ́rọ̀ Mohbad ní bá ṣe máa gba justice. Anything tó bá ṣẹlẹ̀ nínú family àwọn Kàrímọ́, ẹ jẹ́ kó fèsì ẹ̀, cross wọn náà. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kó fèsì ẹ̀. Ẹ jọ̀ọ́. Ṣé gbọ́? I love you all so very much. God bless you. Ṣé ti gbọ́? Ẹ ṣé. Ẹ ṣé. I love you. Màá rí yín lọ́la, ṣé gbọ́? Ẹ ṣé. Thanks for your time. Thanks for everything. Please, we are not distracted. Together we are finding that justice. Wàláì kọ́ lọ gbé ìyá Wùnmí gan wá àti Wùnmí lọ́wọ́ tàwa kọ́ lọ bá Wahab àti fún wọn táìmù tó kán wá sọ̀rọ̀ wọn dẹ̀ sọ̀rọ̀. Àní mò ń sọ fẹ́ ìyẹn ní kẹjẹ́ kó máa ró lọ́kàn yín. Tí Kàrímọ́ àti Wùnmí ò bá jà, Kàrímọ́ yìí máa bú bàbá dọ́là. Ṣé rántí pé Wùnmí àti Kàrímọ́ kọ́kọ́ jàjà kan tínú gbogbo yín dùn, ṣe rántí tẹ̀yìn update ń dán yẹn? Bó ṣe bá wọn parí ìjà yẹn báyìí, ìgbà tí Kàrímọ́ máa update, Jòsí ó máa kékú ni, Jòsí orí ẹ̀ ti burú, ó máa kékú ni, ṣe rántí? Tó bá dọ̀la tí Kàrímọ́ àti Wùnmí bá ti parí ìjà, tẹ́mi jẹ́ gbàdúrà kan parí ẹ̀ lẹ́yìn justice for Mohbad. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wọn dá sí i, ẹ̀yin ni Kàrímọ́ máa tún gùn ké lọ́la, ó máa fi ń ṣàtẹ̀gùn, á tún fi bá Wùnmí parí ìjà yẹn. Ẹ mọ nǹkan tẹ́ máa dá sí i. Ẹ lọ wò wọn kẹ́ fi wọ́n rẹ́rìn. Ṣùgbọ́n pé káwọn ní ó máa ṣe o, àánú ẹ̀dẹ̀ ń ṣe, ó máa ṣe o, wọ́n gbé yín sórí skéèlì tí ò ní táyà wọ́n egungun, be careful, express lẹ́ ń lọ yẹn. Èmi gan gbàdúrà kan parí ẹ̀, ṣùgbọ́n jẹ́ ká ṣe justice tán, mission wa gangan tá fi bẹ̀rẹ̀ kínní, ẹ jẹ́ ká gbà á. Èmi gan máa pè ya Mohbad àti bàbá Mohbad pọ̀, èmi gan bàbá wọn parí ẹ̀. Ọlọ́run ẹ̀kọ́ déètì ní sílẹ̀, ṣùgbọ́n jẹ́ ká yìí wá bá ṣe wà. Tá bá ti gba justice tán, then we settle it. Why is that blogger imposing Karimo on everybody to settle with her without getting our justice? Why? Ṣé wọ́n ń ṣẹ́ ni? Because kò dá sí justice mọ́ látijọ́. Why coming back and imposing Karimo on everybody, going on platforms, bringing people up to come and talk about Karimo? Ẹ fura. Pampa ò fura, pampa jóná. Ẹ fura. Ẹ wò mí dáadáa. Kó má dà ìpọ́n máa ní ẹ BJ ò fẹ́ jẹ́ kán wò ní BJ fẹ́ jẹ́ kán wò ó. Ṣé mo ṣe chat látijọ́? 2 weeks nísìn mi ṣe chat before èní. Àbẹ́ ìrántí ni. Kẹ má rò wípé mò ń wá content àbí mo fẹ́ kẹ wá máa wò mí. Mo sọ fún pé tí n bá rí nǹkan sọ, mi ní bọ́tà. Mi kò fẹ́ wá máa repeat repeat ọ̀tá bá rí nǹkan mi ta tún fẹ́ analyze. Ṣé ń gbọ́ mi? Mi ní bọ́tà. So tá bá sọ pé à BJ náà fẹ́ jẹ́ ó fẹ́ máa ṣe content ló fi ń sọ̀rọ̀ báyìí. No. But èmi máa ń think outside the box. Mi ní sọ pé torí mo fẹ́ kí ni Kàrímọ́ ní lẹ́nu. Ẹ lọ́wọ́ gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ ti ń sọ lájọ́ tó ti ń sọ̀rọ̀. Repetition ni, and 99% kọ́ tí Kàrímọ́ sọ fún yín mo ti sọ rí. Mo ti sọ gbogbo ẹ̀ fún yín. Kàrímọ́ gángan ti sọ. Ó ní they didn't tell me anything. Wọ́n sọ nǹkan fún mi. Wùmí smart gan. Nǹkan tí Wùmí fẹ́ yẹ kó mọ̀ ló mọ̀. Wùmí dẹ̀ lo Kàrímọ́ ń gbà yẹn. Ìtòrò fi pọ́ mọ́ òun lọ sí Amẹ́ríkà ni. Wọ́n ṣe ti lọ sí American Embassy tó ti rí pé kò possible ni Wùmí ti change ẹ̀ fún Kàrímọ́.
Tí Kàrímọ́ bá ń bínú, kò sí nǹkan tí ó lè sọ. Ṣe mọ̀ pé ìbínú yẹn ló mú tó wá sọ gbogbo ọ̀rọ̀ family ẹ̀ fún mi gbà yẹn? Ṣe rántí tí mo sọ gbogbo ẹ̀, bó ṣe lọ sí Amẹ́ríkà, bí Jùmọ̀kẹ́, ẹ rántí tó lo fake profile tó wá sọ̀rọ̀ fún mi? Dẹ́ kí ló fún aláìdá sí pé nínú àwọn nǹkan tó ń sọ yẹn, kò ń ṣètò pé wọ́n wá supporter. Mo ń bèrè ni, ṣé Ìyàtúndé náà ló sọ tó tún sọ pé kó lọ bá Punch kó sọ̀rọ̀ fún wọn? Why is it so difficult for Karimo to go to Daddy Freeze? Blogger yìí ò ṣe mú Karimo lọ sọ́dọ̀ Daddy Freeze. Ọ̀dọ̀ Daddy Freeze ní gbogbo àwọn Insta blog, famous blog náà ti gbọ́rọ̀ Karimo náà. Dè ní pé wọ́n ń gbé bàbá ṣépè lórí Instagram. Karimo ni náà. Ẹ ṣe sọ fún blogger yẹn kó gbé Karimo lọ sọ́dọ̀ Daddy Freeze? Why tó jẹ́ pórí platform ẹ̀ àbí ibi tí Karimo, ta ló ń wo Karimo, ta ló ń wo wèrè? Kó lọ síbẹ̀ yẹn. Daddy Freeze has a big platform. Ibẹ̀ ló ti bá bàbá yẹn jẹ́, ibẹ̀ ló ti parọ́ mọ́ bàbá yẹn. Ẹni kí blogger yẹn gbé lọ síbẹ̀, èmi kan máa wá join ni wọ́n ń bẹ̀. Gbogbo nǹkan tí Karimo sọ yẹn sìn, àwọn ará Instagram ò tí gbọ́, Instablog ò tí gbé, Túndé Ednut ò tí gbé. Ẹ wá sọ pé please, kó lọ sọ, kó lọ bá Daddy Freeze pé, "Daddy Freeze, I want to tell you something about my family. I want to tell you something." Nǹkan tó sọ yẹn pé Wùnmí jí fóònù yẹn, wàhálà yẹn, jẹ́ kó lọ sọ́dọ̀ Daddy Freeze. Táwọn Nigerians ò bá sọ òkú pa Wùnmí lẹ́sẹ̀kẹsẹ̀ kẹpẹ̀ mi lọ́mọ àlè, ó wá bọ́ sí kọ́nà kan, ó ń sọ, ẹ̀yin náà wá lọ ń wò. Kó lọ sọ́dọ̀ Daddy Freeze, kó lọ sọ. Ibi tẹ́sí mọ̀ pé kà ní blogger yẹn ni èmi sọ, o lè fèsì mi wọ́n yín o. Ibi tẹ́sí mọ̀ pé there is more to what she's doing. Òun ò ṣe advice Karimo kó lọ sọ lọ́dọ̀ Daddy Freeze. Daddy Freeze gbà tó ń parọ́ mọ́ bàbá yìí, ìjọ tó ń wo Daddy Freeze gbà tó ń parọ́ mọ́ bàbá, àwọn over 3,000 lówó Daddy Freeze ń jọ yẹn. Daddy Freeze fún wọn pawó gan náà. Ó wá fẹ́ bẹ bàbá ṣe ló búkú yẹn, wá sunkún, ẹ̀ ń sunkún òfò sábọ́. Ẹ lọ síbi tó ti ní big platform. Tó bá lọ síbẹ̀ yẹn lẹ́ni tó lọ sọ nǹkan tó sọ yẹn, wàláì, gbogbo àwọn ọmọ Nàìjíríà máa kẹ̀yìn sí. Kò tí ready fẹ́, kò tí ready, ó mọ nǹkan tó ń ṣe. Ṣe ń gbọ́? Wọ́n ní 10,000 people lówó Karimo lọ́dọ̀ Daddy Freeze ń jọ yẹn. Ìwọ ṣe lọ sọ́ọ̀sì pé Wùnmí jí fóònù Mohbad. Ìwọ lọ sọ́bi tí gbogbo ayé ti máa gbọ́. Kó wá wò bí àwọn èèyàn ní celebrate ẹ. Ẹ wá bọ́ sí corner shop kan, ẹ̀yin wèrè kan, ẹ wá ní Karimo ó ń sọ òótọ́ ọ̀rọ̀. God bless you, my sister. Karimo is building a page. Adek ṣetán, ẹ wá tún kàánú ẹ, ẹ bára pọ̀ mọ́ ẹni tó ní tó gbọ́n. Ẹ jẹ́ ẹ má jẹ́ kó play on. Karimo is playing mind game. She's playing mind game. Ẹ wà careful. Ṣé Daddy Freeze ló pè ń gbà yẹn? On inbox Daddy Freeze báwọn fẹ́ bá sọ̀rọ̀ nínú. Kò ṣe lọ inbox ẹ̀ náà sí pé, "I want to tell you some truth about my sister." Ẹ get it? Why? Why? Daddy Freeze has a kó má lọ sí platform anybody. Daddy Freeze yẹn náà ni kó lọ bá. Ẹ rí pé kó tó ṣe ṣọ́ọ̀tì yẹn tán, wọ́n á ti cut ẹ̀, cut ẹ̀, cut ẹ̀. So láì tí ìdè court gan, gbogbo ayé mọ̀ pé Wùnmí mọ̀ nípa ikú yẹn. Tí mo dẹ̀ mọ̀ pé even àwọn tó yìí ń tẹ̀lé Wùnmí, kò ń ṣàwọn olóbùkún olùlẹ̀ nation o. Àwọn tó yìí ń tẹ̀lé tán wò pé ọmọ yóò dẹ̀ jẹ̀bi o, àwọn gan á tún orí wọn wò. Ṣé rí nǹkan tó ṣe Kàrímọ́? Orí Wùnmí àṣàbúrò ẹ̀. Ó rí pé gbogbo nǹkan tóun ń ṣe, bóun ṣe travel, bóun ṣe ṣe, ṣé ń gbọ́ mi? Ó rí pé Wùnmí ò give two, kò tiẹ̀ wo bẹ̀, kò jẹ́ kóun mọ̀ ara yẹn ló ta. Wọ́n yọ ọ́n sẹ́tì ni. Tó bá yọ Kàrímọ́ sẹ́tì ṣe mo yìí ń sọ, kò ní wá sọ nǹkan kan. Àbí kò yẹ yín? Ṣé gbogbo yín rántí pé ìgbà tí mo wá sọ̀rọ̀ family wọn, ẹ rántí bó ṣe ṣépè fún ara ẹ̀ tó láì ṣe mi? Ó ṣe débi pé ó lọ gbé ọmọ ẹbí mi kan, ọmọ family mi kan, ó gbé ọmọ yẹn tó ń ṣépè fọmọ yẹn, ó rò bọ́ ọmọ mi ni. Ṣe rántí? Káwọn yẹn tó wá máa comment síbẹ̀ yẹn pé kò ń ṣọmọ BJ nìyẹn. Ṣe rántí? Ọmọ lórí burúkú tẹ ní kọ́ dáríjì, ọmọ aláyé bàjẹ́ yìí, lórí pé mo wá justice fọmọ tẹ pa. Ẹ rántí ni? Orí Instagram ló ti ṣe ṣó yẹn. Kò sí èpè tí ò ṣe tán fún yàrá ya ẹ, ọmọ àlè yìí. Ìgbà tí mo sọ pé òun ló wá sọ̀rọ̀ fún mi. Ṣe rántí pé bí kò pé bí one month lòun àti Wùnmí jà? Ṣe rántí tó fi wá bọ́ta tó confirm gbogbo ọ̀rọ̀ yẹn? Ṣe mọ̀ pé sọ pé mo parọ́ ni? Ṣe rántí?
Ìwọ blogger yẹn, ẹ jẹ́ ká máa wo bó ṣe mọ̀. Mi kì í ṣalábòsí, this is me. I will say it out kí gbogbo yín bá wa gbọ́. Àbí kò yín? Mi kì í ṣalábòsí. Mi ní sọ pé torí mo fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu Kàrímọ́ tí mo dẹ̀ kì í ṣe judge, iṣẹ́ judge nìyẹn. Àbí kò yín? Kí wá ní ẹmu wá fà á mọ́ra, ó tún wá cause more damage fún mi dọ́là. Kàrímọ́ níkà lọ́wọ́ fúnra rẹ̀ ni. Ẹn tó wọ́n níṣẹ́ ẹ̀kà tó ṣèkà, ìka tí wọ́n ṣe ni. Mi láìkí kẹ́ máa sọ pé wọ́n finger brain Kàrímọ́. Ó ti rí Kàrímọ́ níkà ni. Ìgbà tó dé Èkó lóòótọ́ kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó sọ fún ló hàtì lórí, but wọ́n ti rí níkà ni. Wọ́n ṣe wá pè mí. No, ìgbà tí Wùnmí ń pín owó kiri tó ní kó máa support òun, Wùnmí ò ṣe dọ́dọ̀ mi. Ìgbà tí Justice for Mohbad bẹ̀rẹ̀ tó lọ bá ọmọ lórí burúkú Tẹ́mì tó wà lórí Instagram ẹ̀, ṣe rántí? Ó dìídì ibi Tẹ́mì yẹn ni ìgbà tó débẹ̀, ẹ ti mọ Tẹ́mì yẹn. Ṣé ń gbọ́? Ẹ ti rántí lórí Instagram. Ìgbà tí Wùnmí lọ bá gẹ́ òyìn jọ náà, ó kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹni, máa gbé chat yẹn padà wá kẹ́ wá gbọ́. Ó ní, "Are you a friend to BJ?" Bukky Jesse bó ṣe kọ́ nìyẹn. Ó ní, "Do you talk to her? Do you know her?" Ìyẹn nínú, "I don't know her." Because ó ti rí pé mi ò ń ṣe ilé ìbí mi ń ṣe olóòórùn. Ó mọ̀ pé bí bá ṣe gbọ́ ni máa ṣe sọ. Àdẹ̀ tí ìbá drag ẹ̀ tó ìgbà yẹn. Ṣé rántí pé ṣé gbogbo yín rántí? Ẹ rántí náà, mo sọ, mo fi chat yẹn wọ̀nyí, ṣe rántí? Ìgbà tó lọ inbox girl yẹn, ó ní, "Do you talk to Bukky Jesse? Are you her friend?" Ìyẹn ní, "I don't talk to her." Tó bá ti ráwọn tó soft tó rí pé they can be easily bought, wọ́n lè rà wọ́n, wọ́n lè fowó owó òṣì, owó tí ò ní gbé mi déjọba ọ̀run, wọ́n lè fi rà wọ́n just because they want to get content, they want to make money out of justice for Mohbad. Ẹ jẹ́ ká gbé mọ́ra. Ẹ lọ wo gbogbo antecedent mi láyé mi, mi ń gbéyàn mọ́ra, mi ń gbéyàn mọ́ra pé kí n tẹ́ mo fẹ́ gba òótọ́ lẹ́nu ẹ̀. Ṣé kí n sọ fún yín lẹ́yìn? Ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín. Ẹ ra pàrágà kẹ fòbò ṣeré, ìyá àbátà ẹni tó fún mi ní picture òbò ẹ̀yẹn, ṣóyè yín? Tó bá yẹ pé ìyá àbátà ṣe dáadáa ni, ó jẹ́ kí n bọ́ta lẹ́nu kí wọ́n jà fún ìyá àbátà ni. Bọ̀ láì bá ìyá àbátà jà, láì bá ẹ fòbò ṣeré jà gọ̀kẹ́ mu pàrágà, mo mọ ìjà tí mo bẹ́ nìyẹn jà. Mo bí ní statement kan, mo ní kí ló dé tó ń ju nǹkan báyìí sí mi? Ṣe bó jẹ́ kí n gbé mọ́ra ni, mi ì fẹ́ sọ̀rọ̀ tán kó má yẹ pé mo dalẹ̀ ni. Mo kàn béèrè lọ́wọ́ pé kí ló dé tó ń ju nǹkan báyìí sí mi? Ṣé wà tí ẹ jà ni? Because mo mọ̀ pé tó ju òbò bẹ́ẹ̀ yẹn sí ẹ, ẹ ti ṣọ̀rẹ́ rí. Ṣùgbọ́n ìyá àbátà ò fún mi lọ́rọ̀ sọ because olórí burúkú ni. Bó dẹ̀ ṣe jó lórí burúkú náà, mo lè má wàá jà fún níta, mo jà fún lẹ́yìn gan pẹ̀lẹ́ tó ju kinní yẹn. Ẹni ò kàn nílé bọ́ta pé ká gbé síta ni, mi ìdẹ̀ ní fẹ́ tó àṣírí ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi, nǹkan tó ń pè léyàn nìyẹn. Mo mọ̀ pé ká ní many people nú yín ni, kò sí owó tẹ̀ ní san láti fi gba gbogbo information yẹn. Ìgbà tó yá mo ní kó f off, ní kó máa lọ. Ṣé mo sọ fún ìyá àbàtà? Mo ṣàbọ̀tà mo bu ni, bọ̀ èmi jà fún lẹ́yìn. Mo ní kí tó ṣe wá gbé òbò ẹ̀ fún mi. Ṣẹ̀bẹ̀ pé àwọn tá à ń sọ yìí sí wọn á nítorí bọ̀bọ̀ yẹn ti wá, wọ́n fẹ́ máa gbé mọ́ra tó dẹ̀ mọ́ pé nǹkan tó ń ṣe ò dáa, nǹkan tó ṣe ò dáa. Ẹ gbàgbé pàǹjà ń sìn nínú ìfẹ́, nínú ìjẹkújẹ, nínú pọ́nra pàrágà wọn fòbò ṣeré ló ṣe ju òbò yẹn sí ẹ. Àbí kò yẹ yín? Gbọ́ kí mo fẹ́ máa jà fúnfún ìgbà tó yẹ pé lórí burúkú lòun náà, nǹkan tó ṣe ló gbà, ọ̀nà kan lọ́lọ́run máa ti múyàn. Abẹ́gẹ̀tẹ̀. So this is me. Mo sọ fún yín sẹ́, gbogbo information tí máa ń gbé wá sórí internet, mi sọ 10 kọ́bọ̀. Ẹni tó bá ní mo fóun lówó fi gba information, ẹ pè mí lọ́mọ àlè, ẹ pè ẹni kó bọ́ta. Ilé ìyá Mohbad tó gbé fún mi jọ sí gbogbo information yẹn, ibi tí mo jókòó sí ni tí mo gba inbox message. Gbogbo information tí mo wá fún yín pátá, Mi sanwó fún anybody because wọ́n mọ̀ pé mo wà, mo ní integrity, mo ò dẹ̀ ní sọ pé lágbájá ló gbé fún mi. Abẹ́ get ibi tí mo jókòó sí ni ṣe fẹ́ kí stoop so low, kí wọ́n máa kí máa romance Kàrímọ́ nítorí kó ba lè wá fún mi lọ́rọ̀. Kí ló fẹ́, kí ló wà lẹ́nu Kàrímọ́? Kàrímọ́ síbẹ̀ ìgbà tí mo bá di ikú tàbá sọ pé ó ní nǹkan tó fẹ́ sọ. Ká nírú àdúrà sí ilẹ̀ ní kí n máa gbé mọ́ra, àmọ́ celebrate àdúrà gan, because àdúrà gangan ló ṣojú ẹ̀, kò ṣojú ìyá Mohbad gan. Nǹkan tàdúrà sọ fún ìyá Mohbad, ìyá Mohbad gbọ́. Abẹ́ get irú àdúrà yẹn sílẹ̀ lè ní kí n máa gbé mọ́ra tí máa gbé mọ́ra. Kàrímọ́ síbẹ̀, nǹkan tí Wùmí sọ fún Kàrímọ́ ni Kàrímọ́ ní lọ́wọ́. Kàrímọ́ mú wọn red handed. So why are you romancing Kàrímọ́? Why are you celebrating Kàrímọ́? Why are you giving Kàrímọ́ soft landing? Kàrímọ́ is just using you all to fight a battle with Wùmí àti ìyá ẹ̀ àti Olùlẹ̀ nation. That is just it. Kàrímọ́ ò síbẹ̀, let's be honest. Kàrímọ́ ò síbẹ̀ ìgbà tó kú, tàbá sọ pé nǹkan tó fẹ́ fún wa nìyẹn, àní nǹkan táwa after sí nìyẹn. Gbogbo pé wọ́n gba létí, wọ́n ṣe kíní kan kó kọ wá. Káládùúrà ní gbogbo yín ń jà fún sí, inú mi máa dùn, èmi gbọ́ àgbèmọ́ra. But Kàrímọ́ tó sọ pé òun ò mọ̀ pé Wùmí fẹ́ Mohbad gan, pé school òun wọn lọ. Wọ́n blank ẹ̀ kúrò nínú family yẹn ni, wọ́n blank ẹ̀. So kí ló fẹ́ wá sọ fún yín? Nǹkan tí Wùmí ní relate fún ni. Nǹkan tó relate fún ni. So ẹ jọ̀ọ́, ẹ má lọ máa wo Kàrímọ́ àbí kẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ kẹ́ fi gbàgbé focus wa. It is all about justice for Mohbad and not justice for Karimo. Karimo can go to hell and burn to ashes. We are less concerned. Our concern and focus is to get justice for the poor boy, Mohbad. Ẹ lọ wò yẹ, mi ní kẹ́ má wò. Ẹ lọ wò. Kẹ́ fi cash cruise, kẹ́ fi pàrònú rẹ́. Ẹ lọ wò. Ẹ jẹ́ ká máa lọ. I love you so much. God bless you. Mwah, mwah, mwah. Love you. Have a blessed and wonderful week. Bye bye. Bye.